Èèyàn mẹ́rin kú níbi àjọ̀dún ṣọ́ọ̀ṣì, wọ́n ní kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ níbẹ̀. Ọjọ́ burúkú èṣù gbomi mu lọ́jọ́ 24 oṣù kọkànlá ọdún 2024 jẹ́ nínú ìtàn ilé ìjọsìn Àgùdà ẹkùn Aba ní ìpínlẹ̀ Abia lásìkò tí wọ́n ń ṣe àjọyọ̀ àjọ̀dún Christ the King ẹlẹ́kẹrìnlélọ́gbọ̀n irú ẹ̀ níbi tí àwọn olùjọ́sìn kú. Nínú àtẹ̀jáde tí olórí ìjọ náà, Bishop Augustine Ndubueze Echema, tóun náà wà níbi ìṣẹ̀lẹ̀ náà fi síta, lásìkò àpéjọpọ̀ ọlọ́pọ̀ èrò fún àjọ̀dún náà làwọn èèyàn náà ti kú. Ìjọ náà sọ pé iṣẹ́ ìwádìí ń lọ lọ́wọ́ láti mọ àwọn tó pàdé ikú òjijì àti ohun tó ṣokùnfà ikú wọn, bó tilẹ̀ jẹ́ pé wọn kò sọ iye àwọn tó kú tàbí tí wọ́n farapa. Bẹ́ẹ̀ ni wọ́n fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí mọ̀lẹ́bí àwọn tó pàdánù ẹ̀mí wọn àti ọ̀rọ̀ ìyànjú sí àwọn tó farapa pẹ̀lú ìlérí ìrànlọ́wọ́ tó yẹ lásìkò ìbànújẹ́ náà. Ohun tí a gbọ́ ni pé ìṣẹ̀lẹ̀ aburú náà wáyé nígbà tí ọ̀pọ̀ èrò kórajọ níwájú àti àyíká ilé ìjọsìn CKC tó wà ní ìlú Aba láti ṣayẹyẹ Christ the King Procession, èyí tí wọ́n pè ní Corpus Christi. Bí wọ́n ti ṣayẹyẹ náà ní ìlú Aba náà ni wọ́n tún ṣe é káàkiri gbogbo ìjọ Àgùdà tó wà lágbàáyé. A gbọ́ pé bí èrò ọ̀hún ṣe pọ̀ ló fa ooru èyí tí kò fààyè gba atẹ́gùn púpọ̀ láti fẹ́. Ìdí rèé tí àwọn kan fi bẹ̀rẹ̀ sí ní dákú. Lójú ẹsẹ̀ ni wọ́n láwọn tó ń dákú náà ń ṣubú lulẹ̀, tó fà á tí àwọn èèyàn fi ń tẹ̀ wọ́n mọ́lẹ̀ nítorí àìsí ààyè láti mú ẹsẹ̀ sí. Pẹ̀lú gbogbo ìgbìyànjú ni wọ́n sọ pé àwọn tó wà níbẹ̀ fi sáré gbé wọn lọ sí ilé ìwòsàn tó wà nítòsí fún ìtọ́jú àti láti dóòlà ẹ̀mí wọn. A gbọ́ pé àwọn kan jáde láyé níbi tí wọ́n ti ń gba ìtọ́jú lọ́wọ́, nígbà tí àwọn yòókù sì wà níbi tí wọ́n ti ń tọ́jú wọn báyìí. Lára àwọn tó kú náà láti gbọ́ nípa ìyá àgbàlagbà méjì, ọmọdékùnrin àti ọmọdébìnrin kan. Ọdún Ayọ̀ Adélérè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.